Hallelujah.
Hallelujah.
Ní kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi rán mi sí wa láàárọ̀ yìí.
What is the topic of our message this morning?
Ṣiṣẹ́ fún Olúwa
Work for God
nítorí òru ń bọ̀ wá.
because the night cometh.
Ṣiṣẹ́ fún Olúwa
Work for God
nítorí òru ń bọ̀ wá.
because the night cometh.
Níwọ̀n ìgbàgbà tí èmi àti ẹ̀yin wà láàyè,
As long as we are alive,
ìgbà yìí la lè ṣiṣẹ́ fún Ọlọ́run.
this is when we can work for God.
Ìgbà yìí la lè wúlò fún Ọlọ́run.
This is when we can be useful to God.
Ṣùgbọ́n nígbà tí ọmọ ènìyàn bá ti pa ojú dé tó sùn tán, kò sí àkókò láti ṣe nǹkan kan mọ́.
But when a man dies, there's no time to do anything again.
Níwọ̀n ìgbà tá a sì wà láàyè,
As far as we are still alive,
ẹ jẹ́ ká gbìyànjú láti ṣiṣẹ́ fún Ọlọ́run.
let's endeavor to work for God.
Ẹ jẹ́ á ṣiṣẹ́ fún ìmúdàgbàsókè ìjọba Ọlọ́run.
Let's work for the upliftment of the kingdom of God.
Ọ̀rọ̀ tòní jẹ́ ìpè
The topic for today is a call, a call for responsibilities to be useful for God
sí ojúṣe pàtàkì láti wúlò fún Ọlọ́run àti láti mú kí ìjọba Ọlọ́run kó gbèrú sí.
and to make the kingdom of God be lifted up.
Ìpè láti ṣiṣẹ́ fún Ọlọ́run, ṣe ojúṣe pàtàkì fún Ọlọ́run
The call to be responsible for God
àti láti mú kí ìjọba Ọlọ́run gbòòrò sí.
and to make the kingdom of God grow.
Onírúurú ọ̀nà la lè gbà wúlò fún Ọlọ́run.
There are many ways we can be useful to God.
Onírúurú ọ̀nà la lè gbà ṣiṣẹ́ fún Ọlọ́run.
There are many ways we can work for God.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Nítorí ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá láyé.
Because we have 3 days, three times in this life.
Ìgbà òwúrọ̀, ọ̀sán àti àṣálẹ́.
The morning, the afternoon, and the night.
Ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá láyé.
A man has three times.
Ìgbà òwúrọ̀, ọ̀sán àti àṣálẹ́.
The morning, the afternoon, and the night.
Òwúrọ̀ ní àkókò tá a ṣẹ̀ṣẹ̀ bí ènìyàn sáyé
The morning is the early stage a child is being given birth to.
tí ò tí ì lè dá nǹkan kan ṣe.
You cannot do anything.
Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí í dàgbà díẹ̀díẹ̀, á sì wà ní wákàtí òwúrọ̀.
When it started to grow, it's still in the morning.
Ṣùgbọ́n nígbà bá dé wákàtí ọ̀sán, irú ẹni bẹ́ẹ̀ ti mọ ìyàtọ̀ láàárín ohun tó dára àti ohun tó burú.
When it is afternoon, such person now know the difference between the good and the bad.
Irú ẹni bẹ́ẹ̀ lè lọ sí ibi tó wù ú, ó sì lè ṣe nǹkan tó wù ú.
Such person can move about and do whatever he or she likes.
Ní àkókò tó fẹ́ bí Ọlọ́run bá fún un lórí ọ̀fẹ́.
At any time he wants, as God gives him.
Ṣùgbọ́n nígbà tá a wà léwe, àwọn òbí wa náà máa máa mú wa máa mú wa kiri, sọ àwọn nǹkan tó yẹ ká ṣe.
But when we are small, our children, our parents will take us. They will direct us on what to do.
Níwọ̀n ìgbàgbà tí a wá ti wá wà ní wákàtí ọ̀sán,
When we are in the noon,
tí a ti lè ṣe ojúṣe fúnra ara wa,
that we have some responsibility we can do by ourselves.
tí a ti lè máa wá ọ̀nà bá ó ṣe ṣiṣẹ́ òòjọ́ wa,
We now know how to work.
tí a ti lè wá ọ̀nà bí Ọlọ́run yóò ṣe ràn wá lọ́wọ́ láti rí jíjẹ mímu wa.
We now know how to hustle for ourselves.
Ó yẹ ká mọ ká wúlò, ó yẹ ká lè ṣiṣẹ́ fún Ọlọ́run.
We are supposed to be useful to work for God.
Jésù Olúwa ni ìmọ́lẹ̀ ayé.
Jesus Christ is the light of the world.
Ó lo gbogbo àkókò rẹ̀ láti ṣiṣẹ́ fún Ọlọ́run.
He spent his time to work for God.
Jésù ni ìmọ́lẹ̀ ayé.
Jesus is the light of the world.
Ìgbà tó wọnú ayé láyé tó nítumọ̀.
When he came to the world, the world was meaningful.
Ìgbà tó wọnú ayé ni iṣẹ́ òkùnkùn tó lágbára mọ́.
When he came into the world, that is when the devil does not have power over the world again.
Ó lo gbogbo àkókò rẹ̀ láti ṣiṣẹ́ fún Olúwa.
He utilized his time to work for God.
Gbogbo àkókò rẹ̀ ló lò láti ṣiṣẹ́ fún Ọlọ́run.
He used all his time to work for God.
Ṣé àwa náà ó ṣiṣẹ́ fún Ọlọ́run?
Are we going to work for God?
Ó lo gbogbo àkókò láti ṣiṣẹ́ fún Ọlọ́run.
He used his time to work for God
Kí á lè ní ìmọ́lẹ̀ ìgbàlà.
so that we can have light of salvation.
Ká lè ní ìmọ́lẹ̀ ìgbàlà.
So that we can have light of salvation.
A ó lọ sínú ìwé Jòhánù orí kẹsàn-án.
Let's go into the book of John chapter 9.
Wọ́n fi arákùnrin kan ṣe àpẹẹrẹ ńbẹ̀ yẹn.
A man was cited as an example there.
Bíbélì wípé wọ́n bí ní afọ́jú láti inú ìyá ẹ̀.
Bible say he was born blind.
Ẹ dákun sà, ṣé Ọlọ́run ń ṣiṣẹ́ àbọ̀ bí?
Can God not complete a job?
A bí láfọ́jú láti inú ìyá ẹ̀.
He was blind from his mother's womb.
Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá ń béèrè lọ́wọ́ rẹ̀ nígbà tán rí ọkùnrin yẹn.
His disciples were now asking when they saw the man.
Ó dẹ̀ dàgbà ní ipò afọ́jú bẹ́ẹ̀.
And he grew like that, being blind.
Ó dẹ̀ ti di géńdé, ó ti di gìrìpá.
He's a matured man, but he cannot see.
Ṣùgbọ́n kò ríran. Kò rí mọ̀lẹ́ ọjọ́ rí rárá.
He has not seen the light of the day at all.
Ṣùgbọ́n ọjọ́ tí Jésù bá Jésù tí ṣèmọ́lẹ̀ ayé pàdé,
But the day he met Christ, which is the light of the world, that day his life changed.
ọjọ́ náà ni àyípadà bá ayé rẹ̀. Gbogbo olùgbọ́ ọ̀rọ̀ mi lóòrọ̀ yìí, bí Olúwa ti ń bẹ tí ọ̀rọ̀ ẹ̀mí ẹ̀ ṣe Wà.
If you are listening to me this morning, As God liveth,
Mo sọ̀rọ̀ nínú àṣẹ ọ̀rọ̀.
I speak in the authority of word, the power of the word that gave world life.
Agbára ọ̀rọ̀ tí ìyè ti jáde. Tó fún ayé ní ìmọ́lẹ̀. Gbogbo tó ń jẹ́ òkùnkùn nínú ayé yín lónìí kó pòórá sọnù.
Every darkness in your life disappear.
Ní Jésù.
Àyípadà rere yóò wọnú ayé.
Amen.
Ẹsẹ̀ kìíní sí ìkarùn-ún.
Verses 1 to 5.
Kó má dàbí ẹni pé mò ń sọ̀tàn.
So as not to
Ó ní bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá.
Yes. Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi léèrè wípé, "Olùkọ́ni, ta ní dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀, tí a fi bí ní afọ́jú?" Jésù dáhùn pé kì í ṣe nítorí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára lára rẹ̀.
Ẹ gbọ́, wọ́n béèrè pé ṣé àwọn òbí ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ ni àbó òun?
They were asking that is he his parents are sinner or him himself?
Àwa Yorùbá sì máa ń sọ kankan, á máa sọ pé ọmọ tuntun ò lẹ́ṣẹ̀.
Yoruba adage, we say a newborn does not have any sin.
Ṣé òbí ẹ̀ lọ dẹ́ṣẹ̀ tá fi bí láfọ́jú?
Is it his parents or himself or the child itself?
Àbí ọmọ yìí gangan ló dẹ́ṣẹ̀? Jésù ní ká lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀.
Jesus said so that the work of God might be manifest in him.
Ìyẹn ni pé ká lè fi hàn pé Jésù ní ìmọ́lẹ̀ ayé tó mú ìmọ́lẹ̀ wọnú ayé ènìyàn.
So that we can show that Christ is the light of the world that brings light to someone's life.
Bẹ́ẹ̀ ọ̀bà tí ì ní Jésù kò tí ì ní ìmọ́lẹ̀.
If you don't have Christ, you don't have light.
Lórúkọ Jésù, ẹ tẹ̀síwájú sà.
4. Ó ní èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan yóò lè ṣe iṣẹ́. 5. Níwọ̀n ìgbà tí mo wà ní ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé.
Hallelujah.
Hallelujah.
Èmi kò lè ṣaláì ṣiṣẹ́ ẹni tí ó rán mi.
Said, I must work the work of him that sent me
Níwọ̀n ìgbà tí mo wà láàyè.
while I'm still alive.
Níwọ̀n ìgbà tí mo sì wà láyé.
While I am still alive.
Mummy, daddy, gbogbo ọkàn tó ń gbọ́ mi láàárọ̀ yìí.
So everybody listen to me this morning.
Mo fẹ́ kẹ́ ẹ ronú jinlẹ̀ lórí kókó
I want you to think deeply on that phrase,
gbólóhùn tí Jésù sọ yìí. Ṣé ìgbé ayé tẹ̀ ń gbé ṣó wúlò fún Ọlọ́run?
The life you are living, is it useful to God?
Àwọn ohun gbogbo tí Ọlọ́run ṣe fún ọ.
Everything God has done for you,
Àwọn gbogbo tó o ní ṣó wúlò fún Ọlọ́run?
all that you have, are they useful to God?
Ṣé ayé wa wúlò fún Ọlọ́run?
Is our life useful for God?
Ṣé àwa náà ń ṣiṣẹ́ fún Ọlọ́run?
Are we working for God?
Ó jẹ́ ohun ojúṣe tí ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ ṣe.
It is our responsibility.
Gbogbo wa ò lè gorí àga wàásù lẹ́ẹ̀kan náà.
All of us cannot mount the pulpit, but there are several ways that we can work for God.
Ṣùgbọ́n onírúurú ọ̀nà la lè gbà ṣiṣẹ́ fún Ọlọ́run. Àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń ṣègbé lọ nínú ayé.
Sinners that are perishing in the world,
Kí ni èrò wa nípa wọn?
what is our thoughts against them?
Àwọn tí ò tí ì ní Jésù yẹn,
Those that don't have Christ yet,
kí ni ìgbésẹ̀ tá à ń gbé lórí wọn?
what step are you taking over them?
Jésù sọ wí, Bíbélì sọ wípé àwọn tí a ti gbàlà,
The Bible says, those that have been saved, rise for the others.
ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ó lè tọ̀ wọ́n lọ kó fi Jésù hàn wọ́n.
You can go to them and show them Christ.
Ó lè fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn.
You teach them the word of God.
Bí wọ́n bá ṣaláìní, ó lè ṣèrànlọ́wọ́ fún wọn.
If they don't have, you can give to them.
Onírúurú ọ̀nà ló lè gbà wúlò fún Ọlọ́run.
There are many ways we can be useful to God.
Níbi tí ẹnì kọ̀ọ̀kan wá ti ń jọ́sìn, kí ni ìwúlò wa níbẹ̀?
Where we worship, what is our usefulness there?
Ṣé ká kàn jọ́sìn ká kàn dìde ká máa lọ?
Are we just bench warmer to just serve our God and go?
Lóòótọ́ ògórí àga wàásù.
Though you don't mount the pulpit,
Ìwọ ò rí kankan tó lè ṣe fún Ọlọ́run nínú ilé Ọlọ́run.
there's nothing you can do for God in His house.
Nígbà tó bá padà dé ọ̀dọ̀ ẹni tó rán ọ wá sáyé,
When you go back to the God, one that sent you to the world, what will be written down concerning you?
kí ni a kọ sílẹ̀ nípa tirẹ̀? Àwọn èèyàn ń ṣègbé lọ́nú ayé.
People are perishing in the world.
Onígbàgbọ́ òde ìwòyí wọn kà á sí mọ́.
Christians of today don't take good notice of it again.
Ó ní èmi kò lè ṣe aláìṣiṣẹ́ ẹni tó rán mi.
He said, I must work the work of him that sent me as far as I'm still alive.
Níwọ̀n ìgbà tí mo wà láàyè. A ní ó mú jẹ́ ó mú amọ̀, ó sì fi ó ṣe nílẹ̀, ó fi ṣe ibi tí ó yẹ kójú kó wà. Kò sáàyè gbogbo ẹ̀bẹ̀rẹ̀kẹ́tẹ́ ni.
He said he molded a clay,
Lẹ́yìn ìgbà tó fi amọ̀ mọ àyè ojú ibi tí mú yọ wà, ó ṣe gbogbo ẹ̀dá.
now mold where the He said, "Oya, go and bathe in water."
Ó ní kó lọ wẹ̀ nínú odò. Ọkùnrin yẹn wẹ̀ nínú odò, ó sì ríran.
And that man bathed in water and he can see.
Ọ̀nà wo ni wọ́n náà gbà wúlò fún Ọlọ́run?
Which way are you useful to God?
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ẹ̀yà ara wa,
Now, our body parts,
ó fún wa ní ẹ̀yà ara wa
He gave us our body parts so that it can be useful to God.
láti lè wúlò fún ní sà. Lọ́nà wo?
In what way?
Ìkíní, ẹsẹ̀ wa láti rìn.
First one, our leg to walk.
Irú ìrìn wo ni wọ́n ń rìn?
Which way are you walking?
Ṣé ìrìn tó fògo fún Ọlọ́run àbí ìrìn tó tàbùkù bá Ọlọ́run?
Is it the one that is glorifying God or the one that is bringing reproach to Him?
Ẹlòmíì á kàn máa rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀
Some people just walk up and down aimlessly.
Lóòótọ́, bó ti ń yalé ọ̀rẹ́ bí ló ń yalé ọ̀rẹ́ tọ̀ ló ya ló ya tẹ̀yìn.
From one friend to another, From one neighbor to another.
Kò ṣèèṣì bí gbólóhùn kan bá wọn sọ̀rọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run.
Has never one day to talk to them about Christ.
Bí wọ́n bá ríra wọn, wọ́n ó gbé fíìmù sí, wọ́n ó wo fíìmù títí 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 títí.
When they see themselves, they were on the TV and watch movie together.
Wọ́n lo wákàtí 6 wọn ò jọ ṣí Bíbélì wò rí.
For 6 hours, they are just watching movie.
Ṣé irú ìrìn tí wọ́n rìn nìyẹn?
Is that the type of walk you are walking?
A fún ọ ní ẹsẹ̀ láti fi rìnrìn kurìn.
Your leg is not given to you to just walk about.
A fún ọ ní ẹsẹ̀ láti fi rìn lọ́nà tí ó fògo fún Ọlọ́run.
That leg is given to you to walk in the right way for God.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Wọ́n àti ẹ̀ wá lo fíìmù kan máa wọ́n ẹ̀sẹ̀ máa lọ gba fíìmù kan máa kí bọ̀ mọ́.
Now you don't even need to rent movie.
Wọ́n ti bá yín sóríṣiríṣi tẹ́ ẹ bá ti gbé sí ọlọ́ọ̀ bá bí wọ́n ti parí eré kan lọ́mọ bẹ̀rẹ̀ mí.
Want to have a decoder from one film to another.
Ọ̀rọ̀ máa sọ títí tí èkó mẹ́ kò rí ọ̀rọ̀ Ọlọ́run kankan wọn ò jọ sọ́rí.
Not even share the word of God together for once.
Ṣé ìwọ náà ń ṣiṣẹ́ fọlọ́run?
Are you working for God?
Ìkejì, ó fún wa ní ojú láti fi ríran.
Second one, He gave us eyes to see.
Ojú tá a fún ọ tó fi ń ríran, kí ló fi ń wò?
That eyes were given, what are you looking
Ṣé ohun tí ó kó bá ìrìn àjò ayé rẹ àbí ohun tí ó fògo fún Ọlọ́run?
Is it what will bring shame to you or what will glorify God?
Ọmọ Ọlọ́run yìí máa ń wò wòkuwò.
A child of God does not look carelessly.
Àwọn kan pera wọn lónígbàgbọ́, wọn tó wo blue film Wọ́n wo oríṣiríṣi fíìmù tí ò fògo fún Ọlọ́run.
Some people call themselves a Christian and they are into pornography that does not glorify God.
Bí wọ́n ṣe ń fojú wọn wò yẹn, wọ́n tún wò lójú ọmọ kéékèèké.
As they are looking at it, they are even watching it where the children are.
Àwọn ọmọ yìí.
What are you imbibing in them?
Ṣé wọ́n ṣiṣẹ́ fún Ọlọ́run bá bá dàgbà?
Are they going to work for God when they grow?
Ẹ jẹ́ ká ṣàtúnṣe ọ̀nà wọn.
Let's make amendments.
Ojú tí a fún èmi àti ẹ, ò gbọ́dọ̀ fi wòwò kú.
The eyes were given, you don't use it to watch.
A fún ọ lójú kó o lè fi wúlò fún Ọlọ́run.
That eyes is given to you to be useful to God, so that your eyes can work for God.
Kí ojú rẹ lè ṣiṣẹ́ fún Ọlọ́run. Lóòótọ́ ò ń lò fún iṣẹ́ rẹ.
Though you are using it for your own work, though you are using it to make money,
Lóòótọ́ ò ń lò láti pawó wọlé. Lóòótọ́ ò ń lò láti sọ tó wù ọ́.
you are using it to do whatever you like.
Ṣùgbọ́n gbogbo tó ń lò ó fún yẹn, àwọn èrè tó ń rí nínú tó ń lò ó fún lórí iṣẹ́ rẹ, ìwọ ló wúlò fún Ọlọ́run bẹ́ẹ̀.
But all the things you are using it for, the reward you are getting from them, from your work, which one is useful to God?
Ẹ jẹ́ ká kíyèsí bẹ́ẹ̀ yẹn láàárọ̀ yìí.
Let's search that side very well.
Ìkẹta.
The third one,
Ọkàn wa láti yàn rere tàbí búburú.
Our hearts to choose either good or bad.
Ẹsẹ̀ la fi rìn lọ ibi tá à ń lọ.
We use our leg to walk to where we are going.
Ṣùgbọ́n kẹ́sẹ̀ ò tó rìn, ojú la fi ríran.
Before that leg will walk, you need eyes to see.
Nígbà tá a bá wá dídé gbogbo ibi tá ìyẹn ni pé ọkàn tá a fún wa láti yàn rere tàbí búburú.
That mind, that heart you are giving so as to choose either good or bad.
Ìwọ ọmọ Ọlọ́run tó jẹ́ ọkùnrin,
A child of God that is a man.
tó o bá ti wo nǹkan níwọ̀n, mójú kúrò ńbẹ̀.
When you look at something for a time, please take your eyes off it.
Tóbi tọkùnrin míì bá rí ọmọbìnrin báyìí,
When a man sees a lady,
á wo from one corner to corner.
that man will look very well.
Bó ti wò bẹ́ẹ̀ ni ó máa ṣẹ́jú mọ́.
He will look vividly.
Bó ti wò bẹ́ẹ̀ ni ó máa ṣẹ́jú wẹ̀wẹ̀.
As he's looking, he's eyeing her.
Ojú kòkòrò ló kó bá ìrìn àjò ayé ènìyàn.
Covetousness have destroyed some people's life.
Ìtumọ̀ ojú kòkòrò ni pé kéèyàn orí nǹkan kó má mójú kúrò ńbẹ̀.
When you see something that you cannot look away, what does not belong to you, you are still looking at it.
Ó tí ì ṣe tiẹ̀, mójú Àìmọye àwọn ọmọ tó rí ìhòòhò lónìí.
So many children are walking naked out there.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Mo lọ fún ìránṣẹ́ ní branch.
My father was going for a ministry.
Adúródúró àtètè rọ́kadà.
He was waiting for bike.
Ọmọbìnrin tí wọ́n fẹ́ gbé mọ́ mi half naked.
There's a woman that they want a bike also.
Mo ní ká máa lọ.
I said, "Let's go."
Mo kúrò ní rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ wọn.
I moved forward so that they When your eye sees,
Kọ́ má bàa kó bá ní àjò ayé mi. Bójú rẹ bá ti rí i, á gbé lọ sínú ọkàn.
you take it to that heart.
Ọkàn rẹ máa ṣàṣòro lórí ẹ̀.
Your mind will not deliberate on it.
Á gbé lọ sínú ọpọlọ.
And take it to the brain.
Nígbà tó bá gbé lọ sínú ọpọlọ, á dá padà sí ọkàn.
You get to the brain. If you take it back to the heart, then your mouth will say what you're not supposed to say.
Ẹnu rẹ̀ ó sọ tí ó yẹ kó sọ jáde. Lórúkọ Jésù, a ò ní ṣìṣe.
Amen.
Ìkẹrin òun ni ẹnu wa láti fi sọ̀rọ̀.
The fourth one is our mouth To talk, to speak.
Ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu rẹ bí onígbàgbọ́?
What type of word is coming out of your mind as a Christian? Your mouth.
Onígbàgbọ́ tó ń ṣépè.
A Christian that lay curses.
Ẹnu tó o fi ń gbàdúrà
That mouth you are using to pray
tí Ọlọ́run ń dáhùn, tó tún fi ń gégùn fún ènìyàn.
and God is answering you. You are using it to curse people.
Ẹ jẹ́ ká ṣàtúnṣe.
Please, let's be
Ó ní ahọ́n ni ó tó kéré jù nínú ẹ̀yà ara.
Said the tongue is the smallest part of the man. It's the smallest part of the body.
Ahọ́n jẹ́ iná tó lè kí iná bọ gbogbo ẹ̀yà ara.
That tongue is fire. It can destroy, it can put fire in every part of our body and destroy it.
Tí ó sì kó ẹ̀yà ara Mo gbàdúrà lórúkọ Jésù, ò ní wọnú ìgbèkùn ahọ́n.
Amen.
Ò ní wọnú ìgbèkùn ahọ́n sá.
Amen.
Ó ní yára láti gbọ́rọ̀,
Be quick to hear and hesitate before you answer.
lọ́ra láti fèsì. Ó ní Bíbélì wí. Kẹ́mi mímọ́ kó ràn wá lọ́wọ́.
Slow to answer, quick to hear and slow to answer.
Amen.
Kí ẹ̀mí mímọ́ kó ràn wá lọ́wọ́.
Amen.
Jésù.
Olúwa ó ṣàánú fún wa.
Amen.
Kí ni wọ́n ń fẹnu tiẹ̀ sọ?
What are you using your mouth to say?
Ẹnu rẹ ò ṣe é wàásù.
You cannot use your mouth to preach the gospel.
Ọ̀rọ̀ Ọlọ́run sì yé ọ. Ó wá fẹ́ jẹ́ aládàáni kànjọ pọ́n.
You just want to be selfish.
O ò lè wàásù ìrere fáwọn èèyàn.
You cannot share the word of God to people.
O ò lè ṣe ìpè fúnni ọ̀rọ̀ Ọlọ́run ká dẹni ìgbàlà.
You cannot make them to be saved.
Owó rẹ tó ní ò wúlò fọlọ́run.
That money you have is not useful to God.
Máa ní ẹ̀dáwó ṣọ̀ṣì ọmọ ká sọ́sọ́sọ́sọ́sọ́.
They say
Ọ wá owó tó kéré jù.
you look for the smallest denomination.
Ọ wá owó tó dàbí èéfín ajá gbà lẹ́nu ẹran.
As if that money, as if you collected it from,
Tó jẹ́ pé tí wọ́n bá fún Haúsá tó ń gọ̀kadà yóò lò wọ̀ fẹ́.
even if they give it to a bike man, some of you will bring it to church as offering.
Lẹ́lòmíì ò mú wá ṣọ́ọ̀ṣì. Ṣé wọ́n ń ṣiṣẹ́ fọlọ́run?
Are you working for God?
Bó o bá ṣe limit ìbùkún rẹ fọlọ́run.
It's the way you limit your blessing to God.
Tó o fẹ́ fọlọ́run, bó o bá ṣe sòdiwọ̀n rẹ̀ ni ó ṣe sòdiwọ̀n tí ó fún ọ padà.
That is how God is going to limit what is going to give to you back.
Lórúkọ Jésù ẹ̀ ní dààmú.
Amen.
Àkíyèsí pàtàkì lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tòní.
Important notice under today's word.
Ìgbọràn ìgbàgbọ́ nínú ẹni tí ó rán tí ó rán.
Obedience faith in whom he sent.
Ìgbọràn ìgbàgbọ́ nínú ẹni tí ó rán.
Obedience faith in whom he sent.
Ẹni tó a gbọ́dọ̀ gbọ́ràn ká gbàgbọ́ nínú ẹni tó rán wa níṣẹ́.
We must obey and believe in he that sent us.
Program tá a fẹ́ lọ ṣe
This program we are going for,
tí ì bá ṣe pé ohun Ọlọ́run.
if not the word of God, the voice of God.
Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀ yẹn mọ̀ pé bẹ̀yẹn ní ìdìsọjí lóòótọ́.
When our father in the Lord got there, he knows that yes, we need revival.
Many things are spoiled physically, spiritually.
Àwọn nǹkan púpọ̀ ti bàjẹ́ nípa tara àti nípa ti ẹ̀mí.
We need to revive, we need to do revival in that place.
A nílò láti ṣe ìsọjí níbẹ̀.
Ọ̀nà yẹn worst.
That road is bad.
Ṣùgbọ́n bí Olúwa ti bẹ tẹ́mi ẹ̀ sí wa.
As God liveth.
Nígbà tí Olúwa ní ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ bẹ̀.
When God said we should start ministration there, I told God
Mo sọ fún Olúwa, mo ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi.
the incident that happened to me
Ó gbé ìrànlọ́wọ́ ọkọ̀ ohun ìrìnsẹ̀ jáde.
helped me to get a car.
Tó o bá fẹ́ kí n wá ṣiṣẹ́ ìránṣẹ́ bí,
If you want me to work here,
wá solution sí ọ̀nà wọn bí.
let there be solution.
Ọlọ́run dẹ̀ jẹ́rìí ara ẹ̀ gbà yẹn.
And God did wonders.
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ sí wa.
As God liveth, this step we are about to take, Paul said,
Ìgbésẹ̀ eléyìí, alàgbà Paul wí pé ó ní mo gbé bí mi ò bá wàásù
he said, if I did not preach the gospel, woe to me, because it's a must for me.
torí àìgbọ́dọ̀ má ṣe ni. Ẹ̀yin ọmọ Ọlọ́run o, ó rọrùn kò rọrùn, ẹ gbìyànjú láti ṣiṣẹ́ fún Ọlọ́run.
Children of God, it's easy and it's not. Try to work for God when you are still alive,
Nígbà tẹ́ ẹ sì wà láàyè, nígbà tẹ́ ẹ sì wà ní àlàáfíà, nígbà tẹ́ ẹ sì wà ní òpépé.
when you still have sound health, when you are still fit.
Àkókò kan ń bọ̀
There is a time is coming.
tó jẹ́ pé ó lè má ṣàgbára mọ́.
You might not have the power to do so.
Àbẹ́ ẹ̀ ti rẹ́ni tó kú tó dìde tó ń wàásù.
Have you seen a dead man to rise up and start preaching?
Ẹ̀rẹ́ tó dìde tó kú, wọ́n ní oúnjẹ tí wọ́n lò ó sí o, ó wá dìde, òkú tó ti kú ni o, ẹ̀ mórítàlá tó ti kú, ó wá dìde ó ń pé ráìsì fáwọn èèyàn. Tó o bá ṣe láyé náà, ó kọ́lẹ̀ lọ.
It's what to do in the world that will be written.
Number two, okay, ìgbọràn ìgbàgbọ́ nínú ẹni tí ó rán ni.
The second one, Obedient faith in whom he sent.
John chapter 12 42 to 50.
John 12.
Síbẹ̀ ọ̀pọ̀ nínú àwọn olórí gbà á gbọ́ pẹ̀lú, ṣùgbọ́n nítorí àwọn Farisí wọn kò jẹ́wọ́ rẹ̀.
Àwọn kan gbàgbọ́ nígbà tí a gbọ́rọ̀ rẹ̀, ṣùgbọ́n wọ́n ní ìbẹ̀rù ènìyàn, àwọn Farisí, àwọn tó gbẹ́sìn lérí, tí wọn ò tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
Some believe him when they heard his word. But because they fear man, they fear the Pharisees. They did not follow the word of God.
Wọ́n wá bẹ̀rù àwọn yẹn.
They were afraid of them.
Wọ́n lè jẹ́wọ́ Jésù lólúwa.
They cannot confess Christ.
Sáwa náà ti jẹ́wọ́ rẹ̀.
Are we confessing Christ?
Ṣáà gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Do we believe in His word?
Ṣáà dúró nínú ọ̀rọ̀ rẹ̀.
Are we standing in His word?
Yes, tẹ̀síwájú sà.
Kí a má bàa yọ wọ́n lẹ́nu nínú sínágọ́gù, nítorí wọ́n fẹ́ ìyìn ènìyàn ju ìyìn Ọlọ́run lọ. Jésù sì kígbe, ó sì
Ẹ̀gbọ́n, ta ló fẹ́ kó máa yìn ọ́?
Who do you want to praise you?
Ọlọ́run àbí ènìyàn?
Is it man or God?
Ẹ jọ sà, ẹ lè bu Ọlọ́run kẹ́ ẹ tún bu ènìyàn.
You cannot please God and please man.
Kò possible, sir. Tí wọ́n bá fẹ́ bú ọ nítorí ìyìn rere, tí wọ́n bá fẹ́ bú ọ nítorí òtítọ́, jẹ́ ká bú ọ.
If they want to abuse you because of the gospel, let them abuse you.
Ìyìn rẹ̀ ń bẹ, ó ń bọ̀ wá.
Your praise will come.
Yes.
Jésù sì kígbe, ó wí pé, ẹni tí ó gbà mí gbọ́, èmi kọ́ ni ó gbàgbọ́, ṣùgbọ́n ẹni tí ó rán mi. Ẹni tí ó bá sì rí mi, ó rí ẹni tí ó rán mi. Èmi ni ìmọ́lẹ̀ tí ó wá sí ayé, kí ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́ kí ó má ṣe wà ní òkùnkùn.
Ó ní ẹni tó gbà mí tó bá gba òun gbọ́.
Anybody that believes
Kì í ṣòun ló gbàgbọ́.
does not believe in him,
Ó gba ẹni tó rán òun gbọ́.
but believeth in he that sent him.
Ẹni bá dẹ̀ ti rí òun, ó ti rí ẹni tó rán òun.
And if you see me, you have seen the person that sent me.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Sáwa náà gbàgbọ́?
Do we believe in him?
Yes.
Bí ẹnikẹ́ni bá sì gbọ́ ọ̀rọ̀ mi tí kò sì pa wọ́n mọ́, èmi kì yóò ṣe ìdájọ́ rẹ̀, nítorí tí èmi kò wá láti ṣe ìdájọ́ ayé bí kò ṣe láti gba ayé là. Ẹni tí ó bá kọ̀ mí tí kò sì gba ọ̀rọ̀ mi, ó ní ẹnìkan tí ń ṣe ìdájọ́ rẹ̀. Ọ̀rọ̀ tí mo ti sọ, òun náà ni yóò ṣe ìdájọ́ rẹ̀ ní ìgbẹ̀yìn ọjọ́. Nítorí èmi kò dá ọ̀rọ̀ sọ fún ara mi, ṣùgbọ́n bàbá tí ó rán mi, òun ni ó ti ń fún mi ní àṣẹ ohun tí èmi ó sọ àti èyí tí èmi ó wí.
Ó ní òun kò dá ọ̀rọ̀ sọ fúnra òun.
He said, "I have not spoken of myself,"
Òun ò sì wá láti ṣèdájọ́ aráyé,
and he has not come to judge the world, but for to save them.
bí kò ṣe láti gba aráyé là. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá ti gba ọ̀rọ̀ òun gbọ́,
But he does not believe in his word.
òun ní ẹnìkan tó ń ṣèdájọ́ ara rẹ̀.
That person judge himself.
Ọ̀rọ̀ tó ti gbọ́ yẹn ni ó máa ṣèdájọ́ fún.
That word he has heard will judge him.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Olúwa rán gbogbo wa níṣẹ́.
God sent all of us a message.
Ṣé a ó jẹ?
Are we going to deliver it?
Olúwa rán mi níṣẹ́, èmi yóò jẹ́. Olúwa rán mi níṣẹ́, èmi yóò jẹ́.
Olúwa màmá.
Gbàṣẹ́ rẹ lọ́wọ́ mi.
Mi.
Olúwa màmá nídìí iṣẹ́ rẹ.
lé mi kúrò
Olúwa rán mi níṣẹ́, èmi yóò jẹ́. Ẹ̀yin tó ń ṣiṣẹ́ Olúwa bó ti wù yín, ẹ lọ kíyè sára kí bàbá tó bínú. Torí bí bàbá bá bínú, á gbaṣẹ́ rẹ̀ lọ́wọ́ yín. Ẹ ó sì dẹ́ni ẹ̀kọ́, ẹ ó sì
dẹ́ni ègbé.
Olúwa rán mi níṣẹ́,
èmi yóò.
Ọ̀nà tó ń gbà wúlò fọlọ́run ń ṣiṣẹ́ fún yín.
The way you are useful to God, you are working for Him.
Má káàárẹ̀ ọkàn, má bẹ̀rù.
Don't be weary. Don't be afraid.
Àkàìmọye yín tí wọ́n mọ̀ bí ẹ bá fẹ́ kú ní.
Many of you people will abuse you when you want to leave the world. Are you the one that killed Jesus?
Ṣé bẹ̀yẹn nìkan ibi tẹ́ ń lọ nìkan nìjọ wà?
Is that the only place you can worship?
Ẹ jẹ́ wọ́n máa bú yín.
Let them abuse you.
Ẹ má káàárẹ̀ ọkàn.
Don't be weary.
Ẹ ó gba èrè rẹ̀.
You are going to receive the reward.
Orúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Jésù fi àpẹẹrẹ lélẹ̀ fún wa.
Jesus cited example for us.
Ó fi àpẹẹrẹ lélẹ̀ fún wa.
He established an example for us.
Ìkejì nìyẹn lábẹ́ àkíyèsí yẹn.
That's the second one. He gave us example.
John 13:15 to 17.
The book of John chapter 13, verses 15 to 7.
Nítorí mo ti fi àpẹẹrẹ fún yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ṣe sí yín. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ẹni tí a rán kò tóbi ju ẹni tí ó rán lọ. Bí ẹ bá mọ nǹkan wọ̀nyí, alábùkún fún ni yín bí ẹ̀yin bá ń ṣe wọ́n.
Hallelujah. Ó fàpẹẹrẹ lélẹ̀ ká lè máa ṣe gẹ́gẹ́ bó ṣe ń ṣe.
So that we can do as they have done.
Ká ó fi àpẹẹrẹ lélẹ̀ ká lè máa ṣe bó ṣe ń ṣe.
He gave an example so that we can do as he is doing.
Ṣé a ó tẹ̀lé àpẹẹrẹ rẹ̀?
Are we going to follow that example?
Ó ní ọmọ ọ̀dọ̀ kò ń ju ọ̀gá rẹ̀ lọ.
He said his servant is not greater than his Lord.
Lóòótọ́ ló ó pòwe pé ọmọ ọ̀dọ̀ ń bí.
He said a servant here.
Kẹ́ má gbàgbé pé ó sọ pé ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe.
In another verse, he said, "Ye are my friend
Bẹ́ẹ̀ yín bá pa òfin mi mọ́.
if you abide by my law."
A gbọ́dọ̀ ní ọmọ Ọlọ́run gidi gbọ́dọ̀ ní faradà.
A child of God must be able to persevere, must have time to be useful to God.
Ọ̀rọ̀ àyè láti wúlò fún Ọlọ́run. Bá a fẹ́ bá a kọ̀, ọjọ́ kan wà tá tó jìyọ pàdé.
One day we'll close his eyes.
Ọjọ́ kan wà tí ẹ̀mí ó kúrò lára wa.
One day the life will
Ọjọ́ kan bọ̀ tá ó padà sọ́dọ̀ ẹ̀ tó rán wa.
One day we'll go back to the person that sent us.
Kí ni èyí tá ó jẹ́ fún Ọlọ́run?
What are we going to The third one where our father
Number 3 níbi tí wọ́n ti dánu dúró. Ṣíṣe àfarawé Kristi.
Being Christ-like.
Ṣíṣe àfarawé Kristi.
Being Christ-like.
Philippians chapter 2
Philippi orí Orí kejì.
12 to 15.
Nítorí náà, ẹ̀yin olùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń gbọ́ràn nígbà gbogbo, kì í ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá nísinsìnyí tí èmi kò sí, ẹ máa ṣiṣẹ́ ìgbàlà yín yọrí pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì.
Nítorí náà.
Nítorí pé Ọlọ́run ní ń ṣiṣẹ́ nínú yín láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀. Ẹ máa ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn.
Ẹ ṣe gbogbo láìsí ìkùnsínú àti ìjiyàn.
Do all things.
Kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù, ọmọ Ọlọ́run aláìlábàwọ́n láàárín oníwà wíwọ́ àti alárekérekè orílẹ̀-èdè, láàárín àwọn ẹni tí ń rí yín bí ìmọ́lẹ̀ ní ayé.
Wọ́n ń wò wá gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀.
They are looking at us as light.
Ẹ jẹ́ á ṣiṣẹ́ ìgbàlà wa.
Let's work the work of salvation.
Ẹ jẹ́ á ṣe bó ti yẹ ká ṣe é.
Let's do it the way it's supposed to be.
Ká wúlò fún Ọlọ́run.
Let's be useful to God.
Èmi ni olùfógo rẹ, Olúwa. Má fòkúta rọ́pò
mi ò, ọba ọlọ́lá.
Ah, èmi ni olùfógo rẹ, Olúwa. Má fòkúta rọ́pò
Mi ò, ọba
Lómi o, lómi fògo rẹ. Tìrẹ mo jẹ́ o, Olúwa, lómi fògo rẹ.
Lómi o, lómi fògo rẹ̀.
Tìrẹ mo jẹ́ o,
Olúwa, lómi fògo.
A orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
God name of Jesus once.
Olúwa, mo gbọ́ ọ̀rọ̀ rẹ lóòrọ̀.
Lord, I've heard your word.
Fún mi ní oore ọ̀fẹ́ sí i.
Give me more grace
Láti dúró nínú ọ̀rọ̀ rẹ.
to stand in your word.
Oore ọ̀fẹ́ tí wọ́n fi wúlò fún ògo rẹ.
The grace that will be used for your kingdom.
Olúwa, yọ̀ǹda fún mi.
Father, give it to me.
Olúwa, lò mí fún ògo rẹ.
Use me to glorify yourself.
Má fi ẹlò má fòkúta rọ́pò mi. Ẹ gbàdúrà.
Don't replace me with stone in the name of Jesus. The mighty name of Jesus.
Lò mí fógo rẹ o.
Use me for your glory, O Lord.
Ọlọ́run, lò mí fógo rẹ.
Use me for your glory.
Lò mí fún ògo rẹ.
Use me for your glory.
Ọwọ́ tó o fún mi.
The hand you give to me.
Ẹsẹ̀ tó o fún mi.
The leg you give to me.
Ojú tó o fún mi.
The eyes you give to me.
Yóò wúlò fún ògo rẹ.
Let it be useful for your glory.
Gbogbo ẹ̀yà ara mi lápapọ̀.
Every part of my body.
Jẹ́ n fi wúlò fún ògo rẹ.
Let it be useful to you, O Lord.
Ohun gbogbo tó o fún mi.
Everything you have given unto me comes from you, O Lord.
Láti ọ̀dọ̀ rẹ ló ti wá. Jẹ́ n lè lò fún ògo rẹ.
Let me use it for your glory.
Jésù Olúwa wa.
Jesus, Amen.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Ayérayé nínú ọ̀run, ẹ gba ọpẹ́ wa.
Amen.
Ọlọ́run ẹ̀mí mọ́, ẹ gba ìyìn wa.
Amen.
Ọpẹ́ tá a mú wá kó ṣe ìtẹ́wọ́gbà.
Amen.
Ọ̀rọ̀ rẹ ti jáde, ẹ̀ má darapọ̀ mọ́ ọ̀rọ̀.
Amen.
Gbogbo ibi tí a kù sí, Ọlọ́run tún wa ṣe.
Amen.
Ẹ̀mí má jẹ́ ayé wọn gba àtúnṣe.
Amen.
Ọkàn wa jẹ́ kó gba àtúnṣe.
Amen.
Gbogbo ẹ̀mí ìrìnkiri ọkàn, gbogbo ẹ̀mí òròjú tí sọ ní dọ̀lẹ láti wúlò fún iṣẹ́ Ọlọ́run, iná ya pa wọ́n run.
Amen.
Iná ọya pa wọ́n run.
Amen.
A lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ bẹ̀ ń gbà yẹn. Inú igbó yẹn ni mò ń dá sùn. Bàbá fẹ́ ṣe ìṣòro ọjọ́ 3, ọ̀sán 3, òru 3, gbogbo wa ń lọ. Ń bọ̀ ya wọn náà ò sì ìṣòro lọ́hùn mọ́. Tí n bá ti lọ́jọ́ 3 ni màá dá sùn ní igbó lẹ́ẹ̀kúlé. Màá taná sínú ṣọ́ọ̀ṣì, màá lọ dá sùn ní òru. Mi ì ní sùn tílẹ̀ mọ́. Bó ṣe yẹ kó rí nìyẹn, a gbọ́dọ̀ wúlò fọlọ́run. Ní gbogbo ọ̀nà, Olúwa jẹ́ a wúlò fún ọ.
Amen.
Má jẹ́ á dé àlòpàtì.
Amen.
Má jẹ́ á dé àlòpàtì.
Amen.
Gbogbo ọkàn tá ń wúlò fún ọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run bú jáde nínú ayé wọn.
Amen.
Ọlọ́run bú jáde nínú ayé wọn.
Amen.
Bú jáde lórí iṣẹ́ wọn.
Amen.
Owó wúlò fún bọ̀.
Amen.
Èrè tó yẹ fún àwọn tó wúlò fún Ọlọ́run yọ̀ǹda fún wọn.
Amen.
Ilé ológo ká má pàdánù rẹ̀.
Amen.
Ọlọ́run gbọ́ àdúrà.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Amen. Amen.
Àmín lórúkọ Jésù.